Ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monde ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 23 nínú oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí, ìyẹn the 23rd of March 2026. Ó ní gbajúgbajà olórin fújì ọmọ bíbí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, ìyẹn Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí ó gbayé mọ̀ sí Táyé Currency tàbí Bàbá Honourable tàbí Àpèsìn One, ẹni ó ṣàbẹ̀wò sí ààfin Olúwo ti ìlú Òwò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Rasheed Àkànbí Adéwálé Tèlú Àkọ́kọ́, Tèlú the First, tó sì jẹ́ pé ìdí tí Táyé Currency tó fi ṣàbẹ̀wò sí kábíyèsí pẹ̀lú ohun tí àwọn méjèèjì jọ sọ láàfin Olúwo. Ìròyìn náà ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ìní àmúwá fún yín ní ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí. Orí ẹ̀rọ ayélujára ni wọ́n ti ń gbé fọ́nrán fídíò náà kiri nígbà tí Táyé Currency tó ṣàbẹ̀wò sí Olúwo, tó sì jẹ́ pé ìbéèrè táwọn èèyàn ń béèrè ni wípé kí ni Táyé Currency ló lọ ṣe láàfin Olúwo, pàápàá nígbà tí kìí ṣe pé wọ́n ń ṣe nǹkan nínú ìlú Ìwó tàbí bóyá Olúwo ló ń ṣe ayẹyẹ. Báyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gbé ìròyìn káàkiri wípé ìpàdé pàtàkì ló wáyé láàrin Táyé Currency àti Olúwo, àti pé kábíyèsí fúnra ẹ̀ ló ránṣẹ́ pé Táyé Currency láti bá a jíròrò lórí àwọn ọ̀rọ̀ ọlọ́kan-ò-jọ̀kan. Ṣùgbọ́n ṣé lóòótọ́ ni ló jẹ́ pé Olúwo ló ránṣẹ́ pé Táyé Currency láti jọ ṣèpàdé? Ìwádìí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé kò sí nǹkan tó jọ ọ́, kódà Olúwo kọ́ ló ránṣẹ́ pé Táyé Currency. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan tí Àpèsìn Àkọ́kọ́ bẹ́ẹ̀ ṣe ń pe Táyé Currency, ọ̀tọ̀ ní nǹkan tí òun fúnra ẹ̀ tó bá lọ sí ìlú Ìwó àti ààfin Olúwo ti ìlú Ìwó. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀kan lára àwọn olóṣèlú tó fẹ́ díje du ipò gẹ́gẹ́ bí aṣòfin ó ní ó ránṣẹ́ pé Táyé Currency láti wá kọrin fún níbi ìpolongo ìdìbò tó fẹ́ ṣe ní ìlú Ìwó abẹ́ ẹgbẹ́ òṣèlú Accord Party tí gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó kó gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀ tó kó wọn lọ darapọ̀ mọ́ láti inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tí wọ́n wà tẹ́lẹ̀. Ìní olóṣèlú yìí ìní ó ti fẹ́ díje, tó sì jẹ́ pé Táyé Currency gan-an ló pè ní olórin láti wá kọrin fún ní ìlú Ìwó. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ àgbà àti òwe àwọn àgbà tó ní a kì í kọjá lójúde ọba ká má kí ọba, eléyìí ló jẹ́ kí Táyé Currency wò pé níwọ̀n ìgbà tó jẹ́ pé ìlú Ìwó nílùú ti wá ṣeré fún olóṣèlú ọmọ ẹgbẹ́ òṣèlú Accord Party yìí, àfi dandan kóun ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ o sí ààfin Olúwo, tó sì jẹ́ pé eléyìí nínú jẹ́ kó ṣe àbẹ̀wò sí Tèlú Àkọ́kọ́, ìyẹn Olúwo ti ilẹ̀ Ìwó, láti kí kábíyèsí àti láti ṣe bàbá kẹ́ẹ̀pẹ́. Bẹ́ẹ̀ ni kábíyèsí ṣàdúrà fún Táyé Currency, tó sì tún jẹ́ kó di mọ̀ wípé Táyé Currency ń ṣe dáadáa o, àti wípé lára àwọn olórin fújì tí ó ń gbé òkìkí ilẹ̀ Ìbàdàn tó ń gbé ga káàkiri àgbáyé ni.